Tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá o wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Babs Olúrìndé Àdùkẹ́ tí gbogbo èèyàn mọ̀ ní Skin Dúdú.
A rí pé ọjọ́ bíi 60 ọdún yín, ẹ ti ń ṣe láti bí ọ̀sẹ̀ kan, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀. Ètò tó àwọn arúgbó jọ, àwọn arúgbó lógúnlógún, àwọn arúgbó láì níye, ẹ kó wọn jọ, wọn ní oúnjẹ, ẹ fún wọn ní nǹkan tó máa yẹ kán mọ̀ pé àgbà dáadáa làwọn. Kí ló fà á mà?
Ẹ kò sí nǹkan tó fà á ju pé èmi nífẹ̀ẹ́ ìtọ́jú àwọn àgbà, torí mo wò pé gbogbo wa máa dògbó. Mo wá fi táwọn èèyàn wa fi ń mú àwọn àgbà, pàápàá jùlọ àwa tá a wá láti ilẹ̀ kóòtù òjíire, ọwọ́ dáadáa mu ti dàgbà, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣarán dààmú wọn, wọn á ló ń kà ní, wọn á ní nǹkan bẹ́ẹ̀. Èmi wá wò wípé tẹ́ ẹ kàn ẹ́ rí pé àwọn àrùn kan wà tó jẹ́ pé ó máa ń mú làákàyè lọ tí wọ́n bá dàgbà, ó débi tágbà tí máa ń dé borí kálukú. Mo wá fẹ́ kọ́ mọ̀ wípé kò ì kúrò lọ́rùn o, àwa náà dẹ̀ fẹ́ dàgbà, a fẹ́ dògbó, ó yẹ ká pé ẹ̀yin lẹ tọ́ wa, ìgbà kan làwa ṣu sí yín lára, la tọ̀ sí yín lára, la ṣo àsìkò tí yín wá rèé kẹ́yìn ṣerú ẹ̀ gbà á ká tọ́jú wọn. Ìdí rèé tó jẹ́ pé mo fẹ́ kí inú wọn dùn, kọ́ mọ̀ pé orí tó fi ṣe pé ó sì wà lọ́rùn, kò tí ì kúrò. Ká múnú àwọn àgbà wa dùn, ká fi wọn, ká ṣèkẹ́ wọn, ká ṣègẹ́ wọn bó ṣe kẹ́ wa tí wọ́n gbè wá, káwa náà ṣe bẹ́ẹ̀ fún wọn nígbà tó bá dàgbà. Ìdí tí mo fi ń ṣe nìyẹn.
Mama, life at 60. Kí ni, what has life taught you in real time?
Ṣé
Ẹ sọ Yorùbá, ẹ sọ anything.
Ní pé kí ni àdójúkọ tí mo ti rí láàrin 60 ọdún?
60 years.
Èmi gan ò mọ̀ pé mo ti 60. Láàrin 60 years yìí, ẹ mọ̀ pé ilé ayé, òkè ilẹ̀, kò sí kí ọmọ ládojúkọ. Eléyìí tí mo wá ń ṣe yìí, àtijọ́ tí wọ́n ti bí mi, kódà mi ì ṣe ayẹyẹ rí. Ayẹyẹ kan tí máa ń ṣe tó máa ń lárinrin ní ayẹyẹ àwọn arúgbó tí mo bá ṣe lọ́dọọdún. Ayẹyẹ tí mo wá ṣe eléyìí, mo fi dúpẹ́ lọ́wọ́ wípé mo ti la ìdojúkọ oríṣiríṣi kọjá nígbà tí mo pé láàrin 40 ọdún sí 50 ọdún. Láàrin 40 ọdún sí 50 ọdún yẹn, ìdojúkọ tí mo ní ó nípọn, ó fẹ́ gbá ẹ̀mí mi, ó fẹ́ mú mi lọ, ṣùgbọ́n mo dúró gẹ́gẹ́ bí akin. Mo dúró pẹ̀lú pé mo dúró sórí àpáta, àpáta Kristi. Mo dúró wípé ilé ayé la wà. Wọ́n dẹ̀ ti Bíbélì gan jẹ́ ká mọ̀ o, ó ní ilé ayé yìí, ó ní ogun ni, ó ní a máa dojú kọ ogun, ṣùgbọ́n ẹ̀yin yóò làájá. Ìlàjá tí ìfọ̀kànbalẹ̀ yẹn wá wà fún mi ni pé máa làájá, tó bá dọjọ́ kan, tó bá kọjá, màlélẹ̀ ti lọ, tó bá ṣá, màlélẹ̀ ti lọ, títí tọ́lọ́run bá mi fi borí ogun yẹn tí mo fi di aṣẹ́gun. Ọpẹ́ ni mò ń dá lọ́tẹ̀ yìí. Ká wá rò pé bóyá ẹ ó ti lọ sílùú òyìnbó, ó ti rówó, ó ti ṣe kíní kan. Rárá o, mi ìwà bùgá o, mi ì tiẹ̀ wá bùgá rárá. Mo wá fi ọpẹ́ fún Ọlọ́run ni. Àwọn tèmi náà dẹ̀ ti mọ̀ wípé ibi tí skin bá ti wà, àá adágbodùn ni. Èyí kò sí ní ta fẹ́ ṣe, ká ṣáà ká wà kí inú wa dùn, káyọ̀ wa kún. Ìdojúkọ tí mo ti ní, Ọlọ́run dẹ̀ mú mi làájá. Gbogbo ẹni tó bá wá ní ìdojúkọ, mo fi tèmi, mo fi gbàdúrà bí Ọlọ́run ṣe mú mi làájá. Oníkálukú kò lè ṣe kí ìdojúkọ má wà, kò lè ṣe kó má wà. Tó bá wà, má gba ẹ̀mí ara ẹ̀. Ó wà ní, ó wà ní, ó dẹ̀ máa lọ.
Torí àjèjì ni nínú ayé wa. Bó ṣe jájèjì nínú ayé wa yìí, ó wá, ó máa lọ. Ó ṣòro láti dojúkọ o. Ẹ tí ò bá lẹ́mìí á lọ gbẹ̀mí ara ẹ̀ àbí kó ṣe kíní kan. Ìdojúkọ mi, ó gba iṣẹ́ mi, ó gba ilé mi, ṣùgbọ́n kò gbẹ̀mí mi, kò dẹ̀ gba ọmọ mi. Níwọ̀n ìgbà tí ò ti gbẹ̀mí mi, ah, Ọlọ́run, àjọ fi wèrè pọ̀ sí ẹ̀ ni.
Màmá, ìrírí ni bàbá ọgbọ́n ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì, pápá ní Èkó ń bì. Wọ́n máa ń gbóhùn Skin Dúdú gan ṣáá, wọ́n máa ń gbóhùn yín ṣáá. Ẹ ti sọ pé ìrírí ìrírí ẹ ṣáà ń tẹnu mọ́, ṣùgbọ́n ẹ̀ ní àkọsí àgbọ̀ pé fàù àgbóhùn Skin Dúdú lórí rédíò ẹlẹ́rọ àmìtìtì mọ́. Eléyìí, kí ló ṣẹlẹ̀ lérèfé? Kínkínní kínkínní ni o. Kí ló ṣẹlẹ̀ lérèfé fáwọn tí àwọn gbọ́ ìsọ yìí mi àti àwọn nǹkan míì náà?
Eégún tó bá ti kúrò ní, eégún tó bá ti bóde, ó ti kúrò ní àìwò. Mo máa ń ṣe program kan tí wọ́n ń pè ní Ọjà Dubai. Mo jẹ́ oníròyìn, mo dẹ̀ máa ń cover House of Assembly, ìyẹn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó tí mo ti ń cover yẹn, ibẹ̀ ni wọ́n ti fún mi ní sponsor. Wọ́n sponsor mi gẹ́gẹ́ bí oníròyìn tó kájú òṣùwọ̀n kí n lọ Dubai. A lọ Dubai. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá jẹ́ pé business ti wà lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí ṣe dé Dubai, mo ní ilé ọjà lélẹ́yìí kẹ́. Mo polówó fáwọn tó ń tajà, ẹ máa wá polówó lórí rédíò, ẹ wá polówó, ẹ wá polówó, ẹ ṣe kíní kan. Mo polówó, àwọn èèyàn kó wá, mo wá ra, mo ra program yẹn, mo rà á, mo sanwó fún, mo wá pè ní Ọjà Dubai. Lórí Ọjà Dubai yẹn, àwọn tó bá fẹ́ lọ sí Dubai, kàkà kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ fẹ́ máa ṣe kíni, ẹ máa wá through mi, máa ṣe fún wọn, wá ṣe, máa link wọn wá lọ. Ó wá dé àsìkò kan, àwọn kan wá fẹ́ máa lọ ṣiṣẹ́ ní ọjà Dubai, wọ́n fẹ́ máa ṣiṣẹ́ ní Dubai. Wọ́n wá wò pé Skin Dúdú ṣe ti wá di gbajúgbajà. Bó ṣe di gbajúgbajà lẹ́kọ̀ọ́ wíwà ló ti di gbajúgbajà. Kò sí ṣọ́ọ̀bù tẹ́ máa dé Dubai tó ní à ṣé Skin Dúdú ní iṣẹ́ kíní kan ní. Ọlọ́run ó ti jogún ẹ̀ fún mi, ṣùgbọ́n lórúkọ làbùkù máa ń wá kiri.
Bẹ́ẹ̀ni.
Ibi tó ti yẹ ká kíyèsára nìyẹn. Èmi náà mi wá fura, olórúkọ làbùkù máa ń wá. Ọmọ kan wá wà ní pẹ̀lú gbogbo àwọn tí mo ti ń ṣe tó ti ń lọ, tí gbogbo ẹ̀dẹ̀ ń lọ tó ń dán. Ọmọ kan ó wá wà ní Dubai, ó fẹ́ gba àwọn èèyàn pé kó máa ṣiṣẹ́ fún un. Èmi ò mọ̀ pé àwọn ọmọ oníjìbìtì ayélujára ni, àwọn ọmọ tó ti lu jìbìtì ní UK tó ti wá gbalẹ̀ ní Dubai yẹn. Nígbà tọmọ yẹn wá wá, ẹnìkan inú ọbẹ̀ ẹ tó lè ṣe fún yín tẹ̀lé ní wàhálà, òun ní Skin Dúdú o. Ó dẹ̀ pè mí látọ̀hún, ó ní Skin, ó lóun ní business kan fún mi, boy yìí ó need about 30 something people láti wá ṣiṣẹ́. Làákàyè mi kọ́ sọ pé 30 something ó ti pọ̀ jù náà láti wá ṣiṣẹ́ ní Dubai. Mo ní ìyẹn ti pọ̀ jù. Ah, ó ní rọ́ òkìní kan, ṣùgbọ́n ohun tó máa ṣe ni ò kì í gbọ́n. Boy yẹn wá pè mí, ibi tí kò ti fún mi lára, ó send form, ó send gbogbo ẹ̀, very neat form, ó send ẹ̀. Mí náà dẹ̀ send ẹ̀ fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́, tó fẹ́ lọ. Mo polówó, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, àfilẹ̀ àṣekínní kan àdẹ̀ṣe. Mo ṣe gbogbo kíní yẹn, ó neat. Wọ́n sanwó, wọ́n sanwó. Ibi tí Ọlọ́run tí ìfura kọ́kọ́ ti mọ̀ pé ẹ má sanwó sí account mi, ẹni tó fẹ́ gbà yín lọ́hùn ní kẹ́ sanwó sí. Just few of them ló sanwó sí account mi. Nígbà tó wá kó wọn dé Dubai, àṣé àwọn ọmọ oníjìbìtì yẹn ni. Ó wá di oṣù kínní, oṣù kejì, ó wá lọ kó wọn sínú yàrá kan, kò wáṣẹ́ fún wọn, kò ṣe nǹkan kan. Àwọn parents wọn bẹ̀rẹ̀ sí ní pè mí, ọmọ àwọn tó wà lọ́hùn kò ríṣẹ́, kò ṣe gbà, kò ṣàwò. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Àṣà fa gbogbo ẹ̀ lọ́tún, àfa lọ́sì. Ṣùgbọ́n wọ́n sọ pé lórúkọ làbùkù máa ń wá káàkiri. Ṣe mọ̀ wípé èṣù tó ti ń wá bóun ṣe máa gba ibì kan wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé à ń jù wọ́n ò ṣe wí lẹ́rọ́.
Ìjà lára ò
Ìjà lára ò tọ́ bọ̀rọ̀. Àwọn tó jẹ́ pé à ń jù wọ́n yẹn, wọ́n wá lo àárín yẹn, ọkọ̀ wọlé síbẹ̀ yẹn ni wípé ẹ̀hẹ́n, irọ́, ó forúkọ Rédíò Lagos lu jìbìtì ní, ó forúkọ Rédíò Lagos gbowó ní ṣe ní kan. Program tí mò ń san owó fún mi, ìpolówó Rédíò Lagos lórí ẹ̀. Àwọn tó ní làákàyè nínú wọn, wọ́n sọ pé ẹ àwọn irọ́ mi, ọ̀gá mi kan ló bá dúró kọ́kọ́kọ́, ló bá bẹ̀rẹ̀ sí pé gbogbo wọn kọ́kọ́ lẹ́tà petition, ọkọ̀ petition against ẹ ní kọ́ ṣe kinní kan ní. Wọ́n gbé petition yẹn lọ sí Aláwùsá. Ṣùgbọ́n Ọlọ́run máa ń níbi tó ti ń dúró de oníkálukú. Ní ara àwọn ọ̀gá tó wà láwùsá, àwọn ọmọ Skin Dúdú, wọ́n pè mí, kí ló ṣẹlẹ̀? Mo ṣàlàyé, eléyìí ò kan ilé iṣẹ́ náà, this is your personal business. Ọwọ́ ajáyé Fáṣọlá tí Fáṣọlá ní ká máa ṣe side hustle ní ìgbà yẹn.
Gómìnà sọ bẹ́ẹ̀ pé
Gómìnà sọ ń gbà yẹn nígbà yẹn Fáṣọlá pé when you are a civil servant, try to do some side this hustle, pé but má yẹ kí hustle yẹn kó affect ẹ as in.
Some
So àwọn kan, but àwọn kan tó wá ń ṣe, wọ́n ṣáà ń fún gun mọ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀ wẹ́.
Èmi ṣàwọ̀ pé kò sí nǹkan tá a máa ṣe. Ọ̀rọ̀ yẹn ṣáà búrẹ́kẹ́, ó digbá, ó bírú, ó bígbá, ó bígbá, ó ṣe gbá. Ṣùgbọ́n ibi tọ́lọ́run bá máa mú ẹ dé, mo lè sọ fún yín gbogbo problem yẹn. Mo dé NAPTIP, mo dé Kirikiri, mo dé Alágbọ̀n, kò síbi tí mi ò dé.
Wọ́n mú yín lọ bẹ̀rẹ̀ àbẹ́yìn lọ́n fẹjọ́ sùn bẹ́ẹ̀?
Wọ́n ń fẹjọ́ mi sùn bẹ́ẹ̀ ni. Àwọn òbí kọ̀ọ̀kan wípé àwọn máa gbowó àwọn padà ní o, wọ́n fẹ́ fẹ́ àwọn ọmọ ṣe woman traffic ní o. Ṣùgbọ́n gbàtọ́ dé woman traffic, wọ́n wá láwọn gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀, ẹ̀yin iṣẹ́ ilé fẹ́ lè gbé lóyìnbó, ṣé wọ́n force yín lọ ní? Wọ́n ní rárá. Ṣé ìrẹ́ tọwọ́ bọ̀wé? Wọ́n làwọn tọwọ́ bọ̀wé. Woman traffic kọ́kọ́ fà èèyàn lọ pé ìyẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Bó ṣe mú mi lọ́dọ̀ ọ̀gbọ̀n, ẹ̀dọ́ tó mú mi dé lọ́dọ̀ ọ̀gbọ̀n, ara àwọn arúgbó mi ni ó jẹ́ ọ̀gá níbẹ̀. Lóní skin, kí ló ṣẹlẹ̀? Yẹn bá wò ó ní àà, ó ní láíláí o, ṣé kì í ṣe ẹni tó ń ṣe ìtọ́jú màmá àwọn àti bàbá àwọn lélẹ́yìí? Màmá àwọn àti bàbá àwọn sì wá sí program rẹ̀ ní 3 months ago. Ní woman yìí bá dúró tì mí gbọgbọgbọ, òun ló tún wá head woman trafficking, ọlọ́pàá ni òun lọ̀gá wọn bẹ́ẹ̀. Ó ní nǹkan tó máa gbàlà fún lòun máa fún pé skin kẹ̀, òun ló jẹ́ kí màmá àwọn àti bàbá àwọn kọ́ wà happy dèní yìí tí wọ́n fi sọ wípé kíní. Ó ní nǹkan tí ò ṣẹlẹ̀ sí ìyá àwọn àti bàbá àwọn rí àti wọ́n ti wá sí program mi lẹ́ẹ̀mejì ní life wọn ti change. Tóun nǹkan tóun jẹ́ ọmọ tóun ò lè ṣe ló dúró tì mí gbọ̀ngbọ̀n. Bọ́lá ń ṣe gbàkóso nìyẹn. Gbogbo ẹ̀ bá dé, àtẹ̀mí àtijọba náà bá ṣáà settle. Radio Lagos bá pè mí, wọ́n bẹ̀ mí pé kí n jẹ́ ká settle ọ̀rọ̀ yìí. Èmi àti Radio Lagos àbá ṣáà settle ẹ̀, àjẹ settle ẹ̀, àti dọ̀rí ara wa lẹ́nìí. Tí ò bá sí kankan, mò ń wọnú Radio Lagos, gbogbo wọn èèyàn mi ni wọ́n.
Ṣùgbọ́n ó gbaṣẹ́ yẹn.
Èmi kò ṣiṣẹ́ yẹn mọ́, ó gba iṣẹ́ yẹn lọ́wọ́ mi.
Ẹ wá lọ sí
Ọdún mélòó tí wàá lò lẹ́nu iṣẹ́ kó tó pé irú ẹ̀ ṣẹlẹ̀? Ọdún mélòó?
Mo ti lò 18 years Nínú iṣẹ́.
nínú iṣẹ́?
Mo wá convert ẹ̀ sí compulsory retirement.
Tí wọ́n á fún yín lẹ́tọ̀ọ́ yín?
Wọ́n fún mi lẹ́tọ̀ọ́ mi o.
Ìyẹn ló wá gbé yín dé Fàájì FM.
Wọ́n fún mi ní ẹ̀tọ́, fún mi lẹ́tọ̀ọ́ mi láàrin ibi tí gbogbo wàhálà yẹn ti ṣẹlẹ̀ tí mo ti ibẹ̀ náà ni mo ti di the first president fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní Lagos State. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ Lagos State, kò sí obìnrin tó ṣe rí. Èmi ni mo jẹ́ chairman wọn níbẹ̀ nígbà yẹn tí mo ṣe. Ọlọ́run ṣáà jẹ́ kí n máa gun. Ó dẹ̀ pé tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, tẹ́ kẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọmọ èèyàn ò lè dá. Tọ́nà kan ò bá dẹ̀ tì, ìmí ò ní ṣí. Tábà débì kan máa rò pa ti dé end of the world, or tábà wá kúrò ní, tábà move out of the box, àdúgbò Ọlọ́run ní. Ṣùgbọ́n náà tọ́lọ́run máa ń gbà mú oníkálukú ọ̀lọ́tọ̀ọ̀tọ̀.
Nínú bí ìgbésẹ̀ yẹn ló wá gbé yín dé Fàájì FM.
Bẹ́ẹ̀ ni, torí pé mo ti padà di oníròyìn aládàáni. So kì í ṣe Fàájì FM nìkan ni mo ti ṣiṣẹ́ nígbà yẹn. Mo ti di oníròyìn aládàáni, mo di Fàájì FM, mo ṣe olóòtú bẹ́ẹ̀, mo ṣe oníròyìn pépà tá a máa ń ṣe oníròyìn títú Kókó inú ìwé ìròyìn.
Kókó inú ìwé ìròyìn. Àgbéyẹ̀wò ẹ̀ láràárọ̀.
Àgbéyẹ̀wò ìròyìn, mo jẹ́ gbajúgbajà ńbẹ̀. Radio Nigeria náà, for Choice FM, mo kà kíní bẹ̀. So mo ti di gbajúgbajà every radio ni mo.
Amẹ́ríkà wa kọ́ lónìí kọ́, Amẹ́ríkà ń kọ́ lónìí, Amẹ́ríkà ń kọ́.
Ok, n tó ṣẹlẹ̀ nígbà yẹn tó di pé à ń gbéni káàkiri, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹni, ẹ̀kọ́ wo ló kọ́ yín?
Ó jẹ́ kí n strong, ó jẹ́ kí n di ọkùnrin. Tí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, o ò ní mẹ́ni tó máa dúró de, òdẹ̀ ní mẹ́ni tó máa sá fún. Tí ìṣẹ̀lẹ̀ bá tún wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kéèyàn mọ èèyàn sí. Mo wá mọ àwọn gbajúgbajà èèyàn sí, àwọn lọ́gàálọ́gàá èèyàn tí mi ò mọ̀, àwọn kan tiẹ̀ tún wá mọ̀ mí tí mi ò mọ̀ wọ́n. Ẹ jẹ́ fún yín ní example tó máa fọ́nì sí. Ìkọ́nú àwọn tí wọ́n lu ìgbàdí kínní yẹn, wọ́n gbé mi dé Area F ní Ìkẹjà. Àwa dé Area F, wọ́n lè máa lọ sí court. Mo appear ní court, wọ́n ní ẹ máa gbowó padà kínní kan pé àfi tí ọba gba bail mi. Ṣé mi tí mo ṣì ń kojú oríṣiríṣi ọ̀tọ̀ ní ẹ tó ìpín ìyá ilé ìyá gbé mi lọ sí Area F, ìyá ilé ìyá gbé mi lọ sí kínní kan. Mo ṣáà kojú gbogbo èmi náà ni mo ṣáà ń kojú ẹ̀ fúnra mi. Nígbà tá a dé Area F, tọ́nà máa san bail nígbà yìí, bóyá bíi 250,000 náà fi iná ní wọ́n fi máa gba bail mi, pé tí wọ́n bá rí bail mi gbà, máa lọ Kirikiri. Ìjọ jẹ́ bá ní ok, wọ́n bá mú mi sí, ó dà pé àwọn Kirikiri yẹn, wọ́n ní ọ́fíìsì kan pé wọ́n fún mi ní 30 minutes kan lọ fi wá bail mi. Wọ́n ṣáà lọ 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 lọ. Bí mo ṣe step out ní court báyìí, boy kọ́kọ́ jáde ni, "Skin, kí lẹ̀ ń ṣe ń bì náà?" Ibi tí mo jókòó sí ni ní ọ́fíìsì àwọn prison officer yẹn. "Skin, kí lẹ̀ ń ṣe ń bì?" Mo ní mò ń dúró de bail. "Bail òṣìwò lẹ́ ń dúró de? Skin, ah, ìyá mi ló dọ̀bálẹ̀, mi ì mọ̀, mi ì rántí ẹ̀. Ah, àwọn ilé yìí wọ́n yàtọ̀. Ah, ẹ mọ̀ wọ́n ní sẹ́yìn." Ó bá ṣáà sọ fún àwọn prisoner yẹn, ẹ mọ̀ wọ́n ní. Ah, èló ni wọ́n ní kẹsàn-án? Mo ní 250, 250. Ah, ẹ wò, ẹ ṣá kíákíá, wọ́n máa wọ́wọ́ yẹn jáde. Wọ́n bá da, wọ́n ní mọ́tò yìí kò lọ sẹ́ni wíwá o.
And the motor was only to wait for 30 minutes. Wọ́n bá ṣáà lọ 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 lọ, 2 hours, mọ́tò Kirikiri sì dúró. Court close, mọ́tò Kirikiri sì dúró. Wọ́n three 250 wá. Wọ́n àwọn prison officer yẹn ní mama wọn sì ní ká dúró dé. Wọ́n dẹ̀ ti kó àwọn prisoners nínú mọ́tò, làwọn yẹn ń làágùn bọ̀ nínú mọ́tò. Wọ́n máa sì ní ká dúró dé. Exactly 3 o'clock, àbúrò mi olórí ó kó 250 ló kó dé. Olórí.
Olórí Ẹniọlá àbí?
Olórí Ẹniọlá, I will never forget her. Àtàwọn èèyàn, she came with 350 àti ìwé ilẹ̀. Ó kó ìwé ilẹ̀ wá, ó kó gbogbo ẹ̀ wá. Mi tí n bá rí boy yẹn lẹ́nìí, mi ì lè dá mọ̀ mọ́. Maybe it was an angel. I know it was an angel that came. If not, mi bá taste Kirikiri wọn. But God was so good. That is a testimony of my life. Gbogbo kìíní yóò kọ́ mi wípé ìṣòro tó bá kojú ẹ̀, tó bá ti kojú ìṣòro yẹn, á sá lọ. Ṣàyẹ dẹ́rùbà, á sá lọ. Má gba ẹ̀mí ẹ̀. Kò sí nǹkan tó smooth. Nothing goes smoothly. Challenges ó máa ń wá, ìṣòro ìdojúkọ máa ń wá. Tó bá ti wá, kojú ẹ̀.
Èyí tẹ́ ṣe lé ní ó jẹ́ ẹlẹ́ẹ̀kelòó?
Ah, ó máa jẹ́ maybe the 14th one tí mo ṣe. Á jẹ́ ẹlẹ́kẹrìnlá tí mo ṣe.
Lẹ́ẹ̀kan wọ́n ń béèrè ìrírí yín nínú òyìnbó, báwo ni òyìnbó ṣe jáde lọ́rọ̀ yín sí gbogbo ẹ̀, kí làwọn ìrírí yín bẹ̀?
Ìlú òyìnbó kò fi kì í Kò, ó fẹ́ ìjọba ẹ̀ kò fi bẹ́ẹ̀ ṣe pé nǹkan tó strange sí mi, torí mo ti máa ń lọ, máa ń bọ̀.
Ṣiṣẹ́ yìí náà lẹ́ ń ṣe lọ́hùn?
Àwọn ọmọ mi wà lọ́hùn, máa ń lọ, máa ń bọ̀. Nǹkan tó wá fa dídúró mi ni wípé ìgbà tí kòró ṣẹlẹ̀ yẹn, ó yẹ kí n padà wálé. Kòró wá ká mi mọ́ òun. So bí kòró ṣe ká mi mọ́ làwọn ọmọ mi ní kí kúkú dúró, pé kí ni mo fẹ́ máa lọ ṣe lọ́hùn. Nígbà tí mo dẹ̀ wò pé wẹ́ orí ló mọ ibi tóun bá ẹsẹ̀ rè, pé bóyá àsìkò ti tó láti dúró náà nìyí, òun náà ló jẹ́ kí n dúró sọ̀hún. So iṣẹ́ ìtọ́jú Nǹkan táwọn èèyàn kan sọ náà nìyẹn, ṣùgbọ́n ibi tí Olúwa bá ti gbalẹ̀ sí díẹ̀, kò sí.
Èyí tẹ́ lórúkọ ń bí lórúkọ púpọ̀ rẹ́rẹ́rẹ́ káàkiri.
Ọlọ́run ló máa ń darí ìrìn àjò ẹ̀dá. Tó bá ṣe fúnra ẹ ló bá fún ẹ ní problem. Nínú gbogbo àwọn ọmọ ìyá mi, èmi nìkan ni mo wà ní Nàìjíríà. Ìdí tí mo dẹ̀ fi wà ní Nàìjíríà ni pé mo ti rò ṣáájú wípé tí gbogbo wa bá lọ, bàbá àti ìyá wa, ta ló fẹ́ tọ́jú wọn? Gbogbo wọn lọ ìlú òyìnbó. Àti kékeré tá bá ti jáde secondary school báyìí, wọ́n máa sọ ìwà lọ sí òyìnbó. Nígbà tó kàn mí, mo ní mi ò lọ. Kẹlẹ̀ mọ̀ gbà tí mo ti ń ronú ìtọ́jú àgbà, mo ní mi ò lọ. Mo ní àbúrò mi tó wà lẹ́yìn mi tó sọ̀rọ̀ yẹn, mo ní Bímbọ̀, mo ní kí wọ́n jẹ́ kí àbúrò mi tó wà lẹ́yìn mi, mo ní kó máa lọ, torí èmi rò pé tí wọ́n àwọn bàbá yìí bá dàgbà tí wọ́n, ta ló fẹ́ tọ́jú wọn? Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn. Èmi náà ni mo dúró tí mo tọ́jú wọn. Ọwọ́ mi làwọn méjèèjì ni wọ́n kú sí. So ìgbà tí mo dẹ̀ tún dé ìlú òyìnbó náà, the same thing náà ni mo ṣe. Ìtọ́jú àgbà náà ni mo ṣe. Ọlọ́run dẹ̀ gbà fún mi, ó ń bá mi ṣe.
Àmọ̀ràn yín fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń bọ̀ wá gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò, torí pé mo rí pé ẹ nífẹ̀ẹ́ àwọn èwe náà bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà.
Ẹ àmọ̀ràn mi fún àmọ̀ràn sọ̀rọ̀sọ̀rọ̀ nísìnyí, àmọ̀ràn fún sọ̀rọ̀sọ̀rọ̀ ó fẹ́ẹ̀ nira nísìnyí, torí pé àwọn lúrú ti wọnú ṣàpà nínú sọ̀rọ̀sọ̀rọ̀, kò wá jẹ́ kéèyàn tiẹ̀ mọ àmọ̀ràn téèyàn fẹ́ gbà. Tá bá ní kéèyàn ṣó o wípé akọ́ṣẹ́mọṣẹ́ ni mí, kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan máa fi hàn nínú ìkànnì wọn, ìṣe ṣọwọ́ ṣe ìròyìn wọn, wípé títèmi yàtọ̀ sí wípé àsáwọ̀, akọ́ṣẹ́mọṣẹ́ ni èmi, torí gbogbo ẹ ti di oríṣiríṣi àsáwọ̀ nsìn. Ẹ jẹ́ ká fi ìwà akọ́ṣẹ́mọṣẹ́ hàn, káà náà má sọ pé ẹ mo fẹ́ trend, mo láti búyàn kí tó sọ̀rọ̀, mo láti blackmail èèyàn kí tó sọ̀rọ̀, torí pé èmi náà fẹ́ trend, mo fẹ́ ní follower. Ẹ jẹ́ ká show professionalism in anything we do, because a lè fira wa wé, torọ́rọ̀ adébì kan tẹ́nìkan á fẹ́ kojú ẹ̀, á fẹ́ kojú ẹ̀. Ó yẹ kó sọ fún mi pé èmi kọ́ṣẹ́ yìí, mo mọ̀, akọ́ṣẹ́mọṣẹ́ lèmi, mi kì í ṣe mi ṣe so mi ṣe oníròyìn ayélujára, oníròyìn akọ́ṣẹ́mọṣẹ́ lèmi.
Ẹ̀ ń ṣe blogger.
Rárá rárá, mi ṣe oníròyìn ayélujára, akọ́ṣẹ́mọṣẹ́ òun ni mí. Ó yẹ kí yàtọ̀ kó wà, kò lè jẹ́ ti bàbá tọmọ Kó má làálàá, bó ṣe jẹ́ nìyẹn.
Kó má làálàá. Ẹ ṣé gan-an.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.